Even sister visited àti kò ní bàjẹ́. I said everybody, let us come together. I did everything. Everybody bá mo stand mi lọ́dọ̀ MFM bíbáyìí, mo máa ń sọ fáwọn èèyàn pé even àwọn tèmi mọ̀, màá ní what MFM is doing. Reason why I cannot say pé bóyá nǹkan kan ni pé MFM don't say it, because mo máa always sọ wípé mo máa ń fẹ́ fà ìsìn ni. This not has nothing to do with you and I'm not clearing you. Get that now. Know that and know peace. I will tell people pé ẹ àwọn èèyàn ò lè bá èèyàn yìí jà báyìí. She has also been a supporter and all her people cannot just fight her now and then you will think you won't want her to do whatever she wants to do. She have right to do it. And that is why I don't see anything against. Tó bá ní MFM is the command, please let her be. Because she was also a supporter and ìgbà tí gbogbo nǹkan jẹ́ ti boomerang, èmi ò mọ nǹkan tó jọ ṣẹlẹ̀. Tó bá jẹ́ èèyàn náà ni, èèyàn náà máa find way ẹ̀ náà. Tẹ́ bá sọ pé bóyá kéèyàn kan máa ṣe kó má support èèyàn kan, yes. So why would I be against her? So why would you go and be saying ẹ wẹ idiot yẹn sọ̀rọ̀ pé torí wọ́n lọ sọ́dọ̀ MFM ìtọ́ ẹ̀ lọ́n ṣe ń bínú? Kí ló kàn mí pẹ̀lú bóyá wọ́n lọ sọ́dọ̀ MFM? Ṣáwọn èèyàn bíbá yóò máa lọ bẹ̀ lọ give submission ni? So what's the problem? Mr. Fèyíkẹ́mi wà ń bẹ̀ ń jẹta náà. Ṣé Mr. Fèyíkẹ́mi máa dé ìgbà máa nítorí ẹ lọ sọ́dọ̀ MFM ẹ má wà mọ́? Why tó yẹ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ máa lọ́ nǹkan mọ́ nǹkan, ẹ máa lọ́ fún mọ́ fún, ẹ máa lọ́rùn mọ́rùn? She should be out for me. Gbogbo nǹkan tó bá sọ lẹ́nìí ni mo máa fún lésì ẹ̀. Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀. Mo wà ń lé 24 hours lẹ́nìí. Èèyàn tó gbé ajá síta ló máa padà mú mọ́lẹ̀. Mo ń lọ bẹ̀.
Èé, mi ń lọ bẹ̀kẹ̀. Ó yá, ó yá, ó yá, ká lọ.
Fíìmù yìí máa gùn o, ayé wa bá wa sọ o, ayé wa bá wa sọ. Ẹ gé gé wo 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 pátákó ẹṣin ó ló béèrè tó yìí torí rẹ pé yẹn tó kéré sí nọ́mbà yẹn. You pátákó ẹṣin, me and you one on one, ò ní jẹ́ tán. Mi tí sórí wèrè tó ń sunkún yìí tí mo post lọ́jọ́ kìíní àná tó ń sunkún kiri, mo bẹ́ẹ̀ gbé pamọ́ ni kò lè mọ̀ pé I dey for you. N bá tún lọ túnú kínní mi tún kó jáde.
I dey with you.
Olóògbé tó yìí. Wo becoming ẹ má bọ̀ wá one on one, wàá jẹ ṣégè nínú ìyà bí òsì gan ni má sọ̀rọ̀ mi wà láì má lọ sí platform mi lórí eléyìí.
I dey Èmi gan á tẹ̀lé yín, yọkọ mi.
Ò ní jẹ́ tán.
Èmi gan á tẹ̀lé yín.
I trust you, my wife.
Àjọ ń lọ ni.
My wifey. Ká máa dákẹ́, ká máa dákẹ́, àwa ìyáálé ilé.
Àjọ ń lọ ni. Kí la wà fúnra wa fún?
A máa dákẹ́, a máa dọ̀rọ̀ sínú láì ṣe pé yàrá ìjà pọ̀nrín pọ̀nrín pọ̀n gbá yín ló ra fóònù fún mi. Àbí yàrá ìjà pọ̀nrín pọ̀n gbá yín ló ń sọ̀bù íńtánẹ́ẹ̀tì mi. Ìwà dórí social media, ìwà máa pẹ́rọ̀ sọ, ìwà máa dákẹ́. Kò ní yẹ ẹ̀yin gbogbo rí. Ìwọ tó o bá fẹ́ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀, wàá ṣe dáadáa. Ó ní máa ṣe yánmayànmá, kò expect káwọn èèyàn máa sọ̀rọ̀. Ó ní máa ṣe yánmayànmá. Why remove it? Mi lè remove ẹ o. Má ti dé fìlà yìí bá ogun ti ogun wọ́ọ̀lù. Bẹ́ẹ̀ abẹ́ ìyá wèrè ẹ lérò pé a ti dákẹ́ fún yín àbí nítorí pé à ń wò pé kà ní èmi tí mo pé kò sí bá ṣe máa ṣe bò lóyún tí ò ní rún pé àwọn tó ò tí ì mọ̀ yín ni.
Ó gbẹ́ ẹ̀, àrùn gbẹ́ ẹ̀.
Social media, social èèyàn kan ò lè pìtàn social media fún èmi.
What more can Karimo do? What more can she do?
Kò ní nǹkan kan tó fẹ́ ṣe, ọ̀gá ẹ̀ ló máa jẹ ṣégeyà.
Ẹ jọ. Nothing more.
Ọ̀gá ẹ̀ tó ti jáde ló máa jẹ ṣégeyà.
Bẹ́ẹ̀ni, nothing more o.
Má ṣe ju
Kí ló wà lọ?
Torí
Kó fẹ́
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ?
Kí ló fẹ́ ṣe?
Kó fún ẹ̀ já dànù. Kò sí. Wo agallant o, we are all ready.
Nothing.
Bring it on.
Wọ́n gbébi tí Sister Tẹ́mi ti jí owó tó ti jí owó kó jáde wá.
Ó máa sá dànù.
Tí ó bá ti
Àló máa sá tán.
Me days.
Àló máa sá. Ó máa sáré ẹsẹ̀ òní dúró.
Sister Temi cannot ignore her.
Sá kàbàkàbà, ṣé torí pa fi ẹni olérò ó wá ń ṣe òun fẹ́ gẹ̀ òun fẹ́ gẹ̀ òun ṣẹ́yìn ní àyà wípé
Temi cannot ignore her. She's been ignoring her for a while.
Tí ò bá mú result sickness yẹn jáde, Kàrímọ́, ayé ẹ̀ máa bàjẹ́.
skúṣì wà lórí yàrá Wàá mọ̀ pé wò ó, dídákẹ́ wa kò ṣe bíi tójó.
À ń wo tí ó sì
Ibi nǹkan tó jẹ́ kó mọ́ máa rù tó máa gbẹ, tó ò bá sọ, ó máa ṣòfò ní Kàrímọ́.
Mọ́mí Àlàkẹ́ mi ní wáyé tì.
Olòṣì ẹ̀gbọ́n, òṣì ẹ̀gbọ́n, játijàti ẹ̀gbọ́n, rádaràda ẹ̀gbọ́n, òfò.
But nígbà tán tiẹ̀ sọ pé ìgbà tán tiẹ̀ sọ pé Liam rù Ọmọ tiẹ̀ ọmọ ọdún mélòó lọmọ ọwọ́ ẹ̀?
Kí ló tún fẹ́ ṣe? Kí ló ta ló fẹ́ bú? Ta ló fẹ́ bú tó fẹ́ dùn wá? Ṣé wọ́n tó ti lè bú? Ọmọ ọ̀gá ẹ̀ tó ti lè yẹ̀yẹ́ ìyá tó bí ẹ lọ́mọ, who else tó tún fẹ́ bú tó fẹ́ dùn wá?
Kí lọmọ ẹ̀ fi tóbi ju Liam lọ?
Òṣì. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu àtọ́lì ẹ̀?
Ó máa dùn bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu àtọ́lì ẹ̀?
In fact, the whole thing is just a pity. Wallahi, it's just a pity. And I kind of detest when somebody has a two face, when somebody is two faced.
Sẹ́gbẹ́ ọkọ, ó pariwo bí ajá.
Wọ́n ló ti bẹ̀rẹ̀ sí ní Wọ́n ló ti bẹ̀rẹ̀ sí ní drag Sister Temi.
Ó wà nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀, ó pariwo bí ajá lóru. Olòṣì.
Kárí kóńkó, kárí kẹ̀kẹ́, wọ́n ló ti bẹ̀rẹ̀ sí ní drag Sister Temi. Ṣé o rí King White ló máa forí ẹ̀ fagbọ̀n Ọlọ́run.
Ọ̀gá ẹ̀ tó ránṣẹ́, ọ̀gá ẹ̀ tó ránṣẹ́ ni yẹn, jẹ́ ká tágẹ́ẹ̀tì ọ̀gá ẹ̀ tó ránṣẹ́.
Ọ̀gá ẹ̀ máa jẹ ọ̀gá ẹ̀ máa jẹ Ọ̀gá ẹ̀ máa jẹ wọ́ sí i.
Ẹ má jẹ́ ká relevancy. Ọ̀gá ẹ̀ King White ló máa jẹ́ pìtìpìtì ìyá ń bí.
Ẹ ṣáà ra ẹ fi ẹ
Pìtìpìtì ìyá ó máa jẹ́ ń bí.
Ẹ jẹ́ ká focus lórí Kàrímọ́, òun ló wá fún wa.
Àwọn méjèèjì ni mo máa mú sọ́wọ́, ẹ̀yin méjèèjì ẹ̀ ní sóríire lọ́wọ́ yìí.
Ok, ó yá, ó sì Ó sì ti fún wa ní Ó yá, èmi fẹ́ ṣe náà, mo fẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn o.
Àwọn méjèèjì ni. Tó yẹn máa dùn gan lẹ́ni gidi.
Ó sì ti fún wa go ahead. Ṣé ẹ rí àwọn méjèèjì wá
Ẹ jọ permission to sọ̀rọ̀ ó sì ṣàlè sọ, ṣé kìí ṣe pé tó máa sọ pé ká dúró bẹ́ẹ̀ ká bọ́lẹ̀ bẹ́ẹ̀ ká Loud.
Ẹ sọ̀rọ̀ bó ṣe wù yẹn, sọ̀rọ̀ yánmayànmá lẹ́ni yánmayànmá.
Wọ́n ti ní ká sọ̀rọ̀.
Ok. Ẹnì ṣó ń bẹ̀ peace like river.
Ìwà wèrè kan náà ló wà lọ́wọ́ àwọn méjèèjì. Ìwà wèrè wọ ìwà olórí bú ló wà lọ́wọ́ àwọn méjèèjì. Àwọn tó ṣe pé they always want to rule in anywhere they are. Wọ́n fẹ́ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣọṣọṣọṣọ, máa gbẹ́nu bọ̀ nǹkan tí ó kàn wọ́n. Ṣé wọ́n rán yín ṣẹ́ ni King White tẹ́ wá gbẹ́nu orí burúkú sọ̀rọ̀, tẹ́ ń sọ pé ẹ tí kinní kan bá ṣẹlẹ̀, ẹ̀yin nìkan náà lẹ máa dúró ń bẹ̀? Ṣé wọ́n pè yín sí ni? Ẹ̀yin náà lẹ́ ń jẹ́ ńlé orò, tẹ́ ń jẹ́ ńlé egúngún. Mò ń gbọ́ ṣòó kan tó ń sọ pé wọ́n máa pè yín, ẹ máa gbé Sister Tẹ́mi sórí kọ́, ẹ máa bẹ̀ wọ́n pé kán wá bẹ̀ wá. Ẹ̀yin gangan nìkà, ẹ̀yin gangan nìkà, ẹ̀yin gangan lẹ fẹ́ set ẹni ẹlẹ́ni up, ẹ̀yin gangan lẹ ń jẹ́ kí wọ́n mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa. So àwọn yẹn lè wá bẹ̀yìn pé kán má bu wa, wọ́n dẹ̀ máa gbé àwọn ọmọ títí wa ṣépè, bá gbé gbogbo àwọn èèyàn tó wà ń bíbà ṣépè. Ẹ̀dẹ̀ máa lọ máa bẹ ó sì ànímọ̀ pé ilẹ̀ lọ ń bẹ̀ wọ́n pé kán wá máa bẹ̀ wá. Ẹlòmíà bínú kúrò lórí platform pé báwo la Sister Tẹ́mi ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọn ò ní mọ̀ bẹ́ẹ̀ ni owó ní mọ̀ pé olòṣì àgbà òṣì yín ló lọ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ẹlẹ́ni lẹ́nu. Irú ìwà rádaràda wo nìyẹn? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá, tẹ́ ẹ̀ bá tó bá tiẹ̀ jẹ́ pé kà ní yín gan, tó yẹ pé wọ́n tiẹ̀ plant yín gan, ṣé kò yẹ kó ti kẹ́ ẹ tiẹ̀ wò pé ah, nǹkan tí mò ń ṣe yìí kò dáa ni? Ẹ máa lọ sọ́dọ̀ A, ẹ máa lọ sọ́dọ̀ B, ẹ fẹ́ wà lórí ní good book everybody, kò possible. So ẹ mọ mí ní judgement ẹ̀ ń jà fún. So wọ́n lè fún yín lóògùn kan kẹ́ lọ jù sẹ́nu ọ̀nà Wùnmí. Ẹ ṣọ́ra yín, King White o. Àtìgbà tí mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn ni mo ti mọ̀ pé ah, no, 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 ẹ ní nǹkan lọ́wọ́. Wọ́n á máa pè yín káwọn irú àwọn kí lorúkọ àwọn dìdìrín dátọ́ yẹn kọ́ máa pè yín, kẹ́ máa gbé kọ́ máa gbà fóònù nọ́mbà yín, kọ́ máa pè, kẹ́ máa gbé ẹlòmíì sórí fóònù. Àwọn alábòsí. Karimọ́, wàláì tàláì, tó o bá jáde tán, ọmọ àlè ni ẹ́. Karimọ́, ṣe òun pé torí tiẹ̀ gangan lèmi ṣe báńkà join justice yìí. Mi ò sọ̀rọ̀ tẹ́lẹ̀, torí tiẹ̀ ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ṣùgbọ́n tó o bá jáde, tó o bá jáde, ah,
Mo kí yín lẹ́yìn. Èmi gan ready àti fún lépè láàárọ̀ yìí. Torí ó bú Sister Tẹ́mi, ó bú Sister Tẹ́mi bàjẹ́bàjẹ́ lórí platform àtàwọn Àtàwọn commenters ẹ̀.
tí o bá jáde, Ah, kò ṣe Sister Tẹ́mi nìkan, ó bú gbogbo wa. Ó bú gbogbo wa.
Àwọn ọmọ àlè wọn tí ò ní dà fún. Èmi wọn bí yóò ṣe ń ṣàbúrò ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n tẹ̀sí jẹ́ kínú bí mi jù.
Ó ní ṣe oríire. Tó o bá sọ àìsàn tàbí ò lè ṣàìsàn, ẹni tó bá ṣàìsàn máa lọ sí hospital, ó máa Ọlọ́run máa wò sàn ni. Ṣùgbọ́n tó o bá wá gbé síta, tó o bá gbé ọ̀rọ̀ yẹn síta, ó máa ṣe òfò ni. Olórí burúkú ló ń dún sùn sẹ́gbẹ́ ọkọ, ó sùn sẹ́gbẹ́ ọkọ, ó pariwo bí ajá, ọkọ ẹ̀ dẹ̀ wà nínú ilé lóru pẹ̀lú àwọn ọmọ. Olórí
Sister Tẹ́mi kò ń ṣe picture eléyìí o, picture tóun àtọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ wà, òun náà la máa fi ṣépè fún lọ́sàn-án yìí, torí picture yẹn àtàwọn ọmọ ẹ̀ àwọn ọmọ yín àtọkọ yín ló gbé ẹgbẹ́ tiẹ̀ náà ká fi ṣépè fún àwọn ọmọ àlè.
Ó ní kẹ́ ẹ lò. Ó lọ sùn sẹ́gbẹ̀ẹ́ ọkọ nínú one room and a half. Ibẹ̀ ló ń pariwo bí wèrè, ló ń pariwo tó fún àwọn tá à ń gbé house gan. Tẹ́ bá wà sálẹ̀, tẹ́ bá ń sọ̀rọ̀, àwọn tó wà lókè màmá bá yín ni pé kí ló ń ṣẹlẹ̀, mummy, ayé òkè. Ó lò ṣì dátọ́ lẹ́nu. Ibẹ̀ ló ń pariwo, ó ti sọ̀rọ̀ ẹ̀dá já ọkọ̀ gan ò ní kò náà ní ẹ, kò rí ẹ, kò mú ẹ, ò mọ̀ káyé ẹ ti bàjẹ́.
O ò ní sinmi látàárọ̀ dalẹ́ lórí ọ̀rọ̀ àbúrò ẹ̀. O ṣáà fẹ́ ká yí ẹ dáa, torí wọ́n láyé ò ní da, ìwọ ló ní réyàn gbèjà ẹ, ìwọ náà máa léyàn lẹ́yìn ẹ. Kí la ayé ẹ kàn polúkú moṣù. Karimọ́, gbé mi hánu, wàá bá mi bẹ̀, ṣùgbọ́n wàá bá mi níbẹ̀. Ẹsẹ̀ òsì kátàkátà tó kó tó ń kó kiri, wàá bá mi níbẹ̀. Mi personally o, máa jáde tán fún ẹ. Kàrímọ́, o ò ní jẹ́ tán. Ṣé tẹ́mi rán ẹ ṣẹ́ ni? Ìgbà tó lóun ṣe justice mọ́, tó ti kúrò dé bó ṣe ẹrẹ ẹ lọ wà lọ́ọ̀ ló máa pe King White láti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe bó lóun ṣe justice mọ́, kí ló ń pè wọ́n fún? Ṣó lórí burúkú ni ẹ ni o? Ṣe bó lóun níṣẹ́? Ṣe bó lóun fa ṣẹ́ 10 7 days a week? Aṣièrè ẹlẹ́dọ̀ lọ́fun oníjù níkùn, ó jẹ́ lọ tọ́jú ara ẹ. Ìwọ tó yẹ kó o lọ wábi tó ṣe máa ṣe surgery, bóyá thyroid lóní tó ń tóbi fùkù, tó ń rù lónìí, tó ń ga lọ́la. Ó jẹ́ tètè o ò sùn ò lójú oorun o, ẹ̀rẹ̀kẹ́ ò ṣe ló bá ẹ.
Ó lóun máa wá sọ àìsàn tó ń ṣàbúrò òun, àìsàn tó ń ṣe tó ń tọ̀ kiri, ṣé kò ń ṣàìsàn ni?
Ẹ bí téèyàn bá tiẹ̀ láìsàn, téèyàn bá tiẹ̀ ṣe test fún yàn, téèyàn bá tiẹ̀ láìsàn, èèyàn máa lọ sí hospital, ó máa wòsàn ni. So àríwú eléèrí ẹrù la fi ń dábọ̀ lọ́rọ̀ ọlọ́mọ ń rù òǹgbẹ. Àwọn tó lẹ́sẹ̀ ẹ̀sìn gan tó gbẹ, wọ́n wà lamẹ́ríkà tó ń bímọ méje, tó ń bímọ mẹ́ta. Olòṣì dátọ́ lẹ́nu, wọ́n tí ìtọ́jú tọwọ́ tiẹ̀ ná.
Odidi ayélujára ló tọ̀ sí tí gbogbo ayé rí nationwide. Ah, ó tún mi
Àbí o, àbí o, Kàrímọ́, ìwọ náà lọ sí hospital, kò yẹ kó diagnose ẹ fún loose bladder tó ní. Bladder ẹ ti loose now, bóyá máa tighten ẹ ní, bóyá máa fún ẹ permanent pants tó máa lò. O ò gbọ́ yẹn, o ṣerun sórí bíi tàwọn wèrè, ò dá láàárọ̀, ò dá lọ́sàn-án, ò dá lálẹ́, gbàfù ló ń rùn, òbó ń rùn, ọyàn ń rùn, ẹnu ń rùn, irun ń rùn. Kí wàá ní ọkọ fẹ́ ná ní ẹ fún? Kò lè ná ní ẹ nà ó. Nígbà téèyàn rìn tó ń rùn tìdítìdí, ṣé o ti tọ́jú tàwọn ọmọ tiẹ̀? Àwọn ọmọ rádàrà méjì tó kó dáadé, èwo ló ti tọ́jú nu wọn? Wọn ò dún wò lójú, wọn ò wọṣọ gidi. Kátà gan ò rà fọmọ, kátà ò lówó fi rà fọmọ, ò tọ́jú sí ẹ. Ṣó olówó social media a máa rí pé kó fáwọn èèyàn lówó mọ̀, ó ti sú ẹ. Oníṣẹ́ alẹ́ oní $10,000 a month tó lò sí sọ́jí ògan, sọ́jí omi kò mú 8,000 délé. Olórí ibú, oníṣẹ́ fàájà, wàá ṣe láàárọ̀, wàá ṣe lọ́sàn-án, wàá ṣe lálẹ́, kò hàn lára ẹ. Orí rádaràda ni oníṣẹ́ ènìyàn ajá kùbákùbàbà ẹlẹ́sìn. Wo, mo dé mọ́ fún ẹ, máa jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀.
Ẹ wá ń ṣojú ayé, Ọlọ́run ló máa dà fún yín. Ẹ dúró sójú kan o. Tẹ́ bá fẹ́ jọ́ ṣàkà, kẹ́ jọ́ ṣàkà. Tẹ́ bá fẹ́ jọ́ ṣòkò, kẹ́ jọ́ ṣòkò. Ọmọ Yorùbá ni yín. Ẹ fẹ́ dá lọ́wọ́ everybody. Jésù gan ò dá lọ́wọ́ gbogbo wa, lọ́wọ́ gbogbo àwọn tó àwọn tará òun kò dá lọ́wọ́ gbogbo wọn. Ẹnìkan náà ló bì tírì ẹ̀. Ẹ lè dá níṣojú everybody. Ẹ lọ rórí yín o. Tẹ́fẹ́ bẹ́ jẹ́ ti Temi platform, not Temi platform. Justice for Mohbad àti legacy tó filẹ̀, òun ni ìyàwó àtọmọ, òun dẹ̀ làwọn ń jà fún. Stop widow victimization, òun là ń jà fún. Tó bá jábúrò yín ni Wùnmí, ṣé ẹni ẹlẹ́ ní kírú ẹ̀ ṣẹlẹ̀ sí? Kẹwàá kan dìtẹ̀ mọ́ gbogbo aráyé, dìtẹ̀ mọ́, kó má bàa rẹ́ni kankan tó máa gbà tó máa dúró sẹ́yìn ẹ̀. Wọn ò tí sọ pé òun ló pọkọ ẹ̀. Ṣé gọ́ọ̀mẹ̀ntì sọ fún yín pé òun ló pọkọ ẹ̀ lẹ́sẹ̀ dúró lẹ́fẹ́ ní èlé ẹ̀ pa ni? Ṣé ó sọ pé òun ló pọkọ ẹ̀ ni? Ẹ̀rọ tọmọ kan tí ló Mohbad gan filẹ̀ kó má kún àkúrun. Ọlọ́run tó fọ ọmọ kan jì í kó tó lọ àti gbogbo ẹ̀ àtòun ẹ fẹ́ kó kún àkúrun ṣá. Ọlọ́run ní fún yín ṣe o, torí ẹni tó bá gbẹ́kẹ̀lé Olúwa kò ní jogún òfò. Àwa gbẹ́kẹ̀lé Ọlọ́run, àbẹ́ nìkan sáré ogun, àní jogún òfò lórí Wùnmí lágbára Ọlọ́run àtọmọ ẹ̀. Ẹlẹ́ṣà àtúnṣe o. Tó bá yẹ kẹlẹ̀ bẹ́lẹ̀dà Wùnmí, kẹwàá bẹ́lẹ̀dà àwọn tẹ́mì gan, àwọn tẹ́jẹ́ ń ṣe lẹ́yìn, tẹ́wá lọ ń tú wọn síta, tẹ́jọ́ ń pa, tẹ́jọ́ ń kún lẹ́yìn, ẹ wá bọ́ síta, yín lọ wá ń kún, ẹ wá lọ ń tú tùkùtù. Gbogbo nǹkan ló bá sọ lórí lẹ́yìn, wọn kàn máa gbọ́ pé àìmọ̀ náà ti gbọ́, ìmọ̀ náà ti gbọ́ ilé, ìmọ̀ lélẹ́yìí ti ṣẹlẹ̀. Àṣẹ yìí náà fi da, èyí ni wọ́n fi dẹ pápẹ́. Mr Do Good, àwọn tó do good lánàá, ọ̀run náà wà o. Ẹ pẹ̀lẹ́ tí yín, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo sọ mí sí máìkì mi o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ní mò ń pàṣẹ.
Yes, ma.
King White ló máa jẹ 80% nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀, Kàrímọ́ máa jẹ 20.
Okay, 20.
King White mọ̀ mọ̀ ní kí Kàrímọ́ bọ́ síta ni ká lè divert kó lórí àwọn King White. Èmi Tèmi Tọ́pẹ́ ni mo sọ bẹ́ẹ̀. Èmi àti yín, you have all my names. Ẹ go ahead, kẹ́ lọ ṣe whatever tẹ́ bá fẹ́ ṣe ní orí orúkọ mi.
Bẹ́ẹ̀ ṣe Ọlọ́run ní
King White, ẹ̀yin lẹ máa jẹ èyí tó pọ̀ jù nínú ẹ̀. Àtẹ́báyá yín, ẹ máa lọ wá bẹ ṣe máa mú ajá yín, because ẹ mọ̀ pé ẹ ti sọ fún èmi, ẹni Kàrímọ́ ni warrior TikTok, ẹni kò sẹ́lẹ̀mí ẹlẹ́yàn tó lé Bukky Jesse léré. Now I will tell you, ẹ̀yin tó mú tẹ sọrú yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kó feel pé yes, done lòun. Ẹni kò sẹ́lẹ̀mí èèyàn tó lé Bukky, tó gbé kọfí sáré, tó gbé gbogbo wọn sáré, tẹ́ gbogbo wọn ò lẹ́mìí ẹ̀. Now I will let you know, ẹ̀yin gangan gangan lẹ máa jẹ pàṣán ọ̀rọ̀ tí Kàrímọ́ bá sọ. Ẹ lè mọ̀ pé ó lójú àwọn ibi tí Kàrímọ́ ti lè gbéyàn sáré. Tó bá lè lé Bukky Jesse léré, kò mí pé bóyá ó lè gbé Temi's platform sáré. You told me categorically pé ah, òun ló ní ìgboro ń sìn, Kàrímọ́ ló mì ìgboro títí títí. Nǹkan tẹ̀jẹ̀ ń gbé sí lórí yẹn, òun ló ń jẹ́ kórí ẹ̀ máa hó. King White, Mr. Feyikemi, ah, mo expect yín gan sir, and I love you so much, sir. Sir, ẹ mọ̀ pé mi ò ń ṣèyàn bẹ́ẹ̀. King White tì mí débẹ̀.
Èmi ti sọ fún yín, King White ló jẹ́ kí Kàrímọ́ kó máa wá fún Wùnmí 100%, and I will say it, I will say it again and again.
Òun ló ń fún ní information, òun ló ń fún ní gbogbo nǹkan tó sọ.
Àwọn ọ̀nba recruit àwọn èèyàn gan gbà yẹn, èmi ò kàn gbà ni. Èmi ti sọ fún yín wípé King White, bí Kàrímọ́ bó ṣe ń bú Wùnmí, King White is in support. I say it with my full chest. Ẹ kú ṣẹ̀ṣẹ̀ bọ́ta wá ṣépè rọ, ẹ bọ́ta kẹsàn pé rọ mo pamọ́ yín. Ká ní mo mọ̀ pé yàn jàtijàti ni yín, má ti record yín gbà yẹn ló ṣe olórí.
Ẹ̀yin sí, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, tẹ́ bá wọlé, when you hear somebody speaking, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé kán jèbù rẹ̀, kẹ́ béèrè wípé kí ló ṣẹlẹ̀. Má wọlé kẹ́ kọ́kọ́ máa bẹ̀bẹ̀ pé jèbù rẹ̀, ẹ má bẹ̀. Ẹ ní the bread kí ni tell me it's okay, it's not okay. Àtọ́jọ́ ìlú ọ̀sẹ̀ sọ it's okay fẹ́ ẹni tó ń bọ́ tún lọ kínní. Ṣé Tèmi náà kì í ṣèyàn? Kì í ṣèyàn ni. Can you hear me well? Can you hear me? Can you hear me? Oh.
Ẹ drop president ni.
Ẹ network mi.
Can you hear me?
Ẹ power tap one flag, ẹ power tap.
No, network tèmi ni.
Ẹ kàn power tap, ẹ jẹ́ power tap.
Àtàárọ̀ wọ́n sànù.
King White, kí ni nǹkan gangan gangan tó gbé ẹ wá justice?
Ọkùnrin lọ ṣe rádaràda.
O ní
This man, inú òdùn bí sister Tẹ́mi ṣe ń ṣí platform yìí, inú òdùn.
Wọn làwọn tẹ̀ ń pick up yìí.
Ó sọ fún mi, King White, bọ́ta bọ́ta, tó bá sọ fún mi pé owó tó ń rí ń bẹ̀ ni, owó tó ń rí ń bẹ̀ ni wọ́n fẹ́ jẹ́ Tó bọ́ta, tó bá sọ fún mi, kó wá fi gbèsè àyè
President. President. Ẹ jọ̀ọ́, hold on, ẹ jẹ́ n sáré sàn kankan nísìnyìí. Mo ń gbọ́, mo wà ní platform kan, mo ń gbọ́ nǹkan kan tó ń ṣẹlẹ̀. King White, I hope you are happy now. Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ gangan báyìí nísìnyìí ló ń ṣẹlẹ̀. Olórí burúkú Alájà Búkì, àbí kí lẹ sọ pé ń jẹ́, ayé yín ò ní da àgbàyà, ẹ̀yin ò tó lórí bí kí nǹkan bàjẹ́ ni. Àdẹ̀mọ́ gbogbo òṣì tẹ́ ń ṣe ní Canada, bẹ́ẹ̀ ṣe ń fòbò tọrọ kiri, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa. Ọ̀rọ̀ tí yín ń bọ̀. Alájà pẹ̀lú Aries, ọ wà ní ọ̀dọ̀ MFM nísìnyìí, inú wọn ń dùn. Wọn ní Kàrímọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Bó tẹ̀ jẹ́ wípé MFM try láti kọ́ṣọ́ wọn pé no, ẹ ní sùúrù, òun máa dá sí i. Ẹ Mystique náà sọ fún wípé ẹ kí MFM má dá sí i, kó má ṣe kíníkan kíníkan. Alájà ń kọrin, Aries ń kọrin. King White, ṣe pé àwọn people yìí fẹ́ lò yín ni? Ṣe ti ń rí báyìí nísìnyí pé nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ báyìí nísìnyìí, because you are the weakest link, òun ló ṣe jẹ́ pé yín ló máa ń rí lò all the time. Alájà Búkì, àbí kí lorúkọ yín, ayé yín ò ní da. Òbò tẹ́ ẹ fi lọ ṣe yẹ̀ẹ́yẹ̀ lórí ní káàkiri street Canada, a máa gbé wá fún yín. Ṣàkórí yín fẹ́ burú ni. À ń pa yín láti jọ yìí, à ń pa yín láti jọ yìí.
Ó dàbí wípé time ti tó tí gbogbo yín máa wá gba tiyín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan la máa máa ṣe fún yín. Àní kó gbogbo yín, àní kó yín pọ̀. Ṣe sọ pé ẹ ya wèrè ni, ẹ̀yin àgbàyà, ẹ̀ tó lérí. Ibi tí nǹkan bá ti ń bàjẹ́ ló ti máa ń rí yín. Ibi tí nǹkan bá ti ń bàjẹ́, ibẹ̀ ló ti máa ń rí yín. King White, wọ́n ti wọlé sí yín lára, wọ́n dẹ̀ ti rí yín lò.
Olórí burúkú yẹn, ọ̀rọ̀ yẹn lésì, ọ̀rọ̀ alájà lésì. Ṣe nígbà tíjà ṣẹlẹ̀ láàrin àwa pẹ̀lú àwọn ọ̀dà pinkin gbà yẹn, ló sáré wọlé lólòṣì náà, ló lọ ń ṣí platform, ló ń sán powder mójú, lòun náà ṣẹ́jú pàkópàkó, ó lóun ṣe relationship kinní kan discuss. Ìwọ tílé ẹ̀ ò tó táàrú ẹ̀ ò dalẹ́ mọ́ dùnú ẹ̀ rí, tí wọn náà fẹ́ máa advice àwọn èèyàn bó ṣe máa gbé nílé ọkọ, ṣérú ẹ̀ lèmi máa bá ṣe? Ṣé wọ ni ìwọ èmi fẹ́ máa bá rojọ́? Ìwọ alájà Bùkí, ó kéré, ó kéré gan. Story ẹ ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ yàbìtì yàbìtì. Ẹ jẹ́ kí Mr. Fèyíkẹ́mi sọ̀rọ̀. Mò ń pile up gbogbo yín pọ̀, ẹ yẹ kẹ́ mọ̀ pọ̀rọ̀ tèmi pa ò lẹ́yọ kan ni.
Aṣẹ́wó òun náà lọ ń lẹ́nu, ó lọ ṣe ara ẹ̀ lọ ń lẹ́nu. Alájà tọrọ tiẹ̀ tọ́ sí ẹ lẹ́nu, mo tẹ̀ lo ẹ fún ẹ, àbí wèrè ni ẹ ni, àbí àmọ́ gbogbo bí gbogbo ìdọ̀tí ẹ ṣe wà níta ni, àbólórí burúkú leléyìí ni. Ó yá, bring it on. Ó ti dójú ẹ̀ báyìí nísìnyí, bring it on. Wàá rí ẹ̀sìn ẹ níta, wàá sá wọlé, wàá sá kàbàkàbà, ẹ̀ ń ṣí èrè.
Mr. Fèyíkẹ́mi sir.
Yeah. Ẹ kú lé everybody. Yeah. Sister Temi àti everybody tó wà lórí platform.
Tèmi Ṣe ti gbé Mr. Fèyíkẹ́mi wọlé?
Wọ́n ní èèyàn rínú kò bí. Yeah.
Kò ṣòpọ̀ ti wọlé òkè, wọ́n ṣẹ̀ wọlé ń sìn.
Okay. Wọ́n ní èèyàn rínú kò bí, ọmọ àlè náà ń pè bẹ́ẹ̀. Ṣe é rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò ń ṣe nǹkan tá a need for now, but ó máa ṣẹlẹ̀ because gbogbo wa ní hope lórí ra wa ni ó ṣe ń ṣẹlẹ̀ pé à èèyàn yìí èèyàn mi ni, ẹni yìí èèyàn mi ni, èèyàn wá ṣe ní gbogbo wa náà àtàwọn other side náà o, but bí nǹkan bá ṣe ta wá lára la ṣe máa ń behave. Ìgbà tí mo máa gbọ́rọ̀ yẹn lẹ́ẹ̀kan, ọ̀dọ̀ MFM ni mo ti gbọ́, but nǹkan kan tí mo kàn wò ní pé mi ò lè sọ fún a pé kìíní, mi ò ráyè láti sọ̀rọ̀ wípé ju mo mọ̀ pé everybody ò ní like statement tí mo fẹ́ sọ yìí o. Whatever tó bá ti ṣẹlẹ̀ látànà sí ni mi ò wá mọ̀ bí táwọn Mr. Dawa wà, Sister Temi àti everybody, ẹ jẹ́ ká focus, ẹ gbàgbé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Mo sọ̀rọ̀ kan bíbà ẹ lọ́jọ́ kan, ẹnìkan kì í ṣe pé orí platform yìí kọ́, mo ti dúró ti King White rè, mo mọ ọ̀rọ̀ ẹ̀dá tí King White jẹ́. King White kò ń ṣèyàn burúkú, bẹ́ẹ̀ system tí King White fẹ́ lò lórí justice, ó lè má bá 90% lára mu, because even gan ní Christendom, o ò lè tọ́ ẹ̀ pẹ̀lú kí tó wá.
Mr. Fèyíkẹ́mi sir. Mr. Fèyíkẹ́mi sir, I will disagree with you. Mr. King White lè máa ṣèyàn burúkú sórí TikTok, but wọ́n ṣe èèyàn burúkú sí mi and I've had enough of him. I just told him to his face again on chat now pé it's a battle, mi ò stop. Because if I've had enough from somebody, mi ò lè máa package èèyàn kí n máa sọ pé sẹ́ èèyàn mi lèèyàn yìí, kéèyàn yẹn máa wá bí ó ṣe máa wá ìṣubú tó pé ibi tó bá ti ń ṣe ìṣubú mi, kò ní jà fún mi, kò ní sọ pé rárá, bẹ́ẹ̀ kọ́ ló ṣe jẹ́, kò ní bọ́ síta kó jẹ́ pé mo mọ nǹkan tí mo sọ o, ẹ mọ̀ pé ẹ̀rí mi nírú mood báyìí.
Mẹ́gẹ̀ Sister Temi, ẹ má Sister Temi, ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín. Ṣé kí n béèrè?
Mò ń gbọ́ yín sà.
Àwọn èèyàn sọ pé ẹ̀ sí lórí platform ìgbà tó bẹ̀rẹ̀ sí drag King White lánàá.
I was not there. Mo ti ẹ ní àná mi lè ẹ jẹ́ sọ bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Mo wà lórí chat ní ibi tí mo ti ń tajà lánàá. Mi ò kọ́ mọ nǹkan tó jẹ́ kí n increase the volume ní orí platform mi níwájú ilé àtọ́lọ́hún. I will not hide anything and I will not lie. Mo wà lórí ibi tá a ti ń tajà ń dàpárá, èmi dà British Mr Pythagoras gbogbo wa ń ṣeré páńbẹ́ yẹn. Mo ṣàwárí pé ah, ó dà pa mo ẹ̀pà mi, mo máa ń fẹ́ wò pé ṣàwà long stream ní ibi bá gbà tí mo increase ẹ̀, mo no comment section ni mo rí téèyàn kan sọ pé King White on MFM and African TV. Bí mo ṣe rí, mo kàn increase the volume bíbà láti gbọ́ pé bóyá òun ni wọ́n stream. Mo jẹ̀dí pé òun ló ń stream. Mo kàn kúrò ní bíbà ni mo wá lọ fúnra mi, mo wá lọ stream ẹ̀ níbi tá a ti ń ta ọjà, because àti ẹ̀ ti fẹ́ ṣe tán, mo ti ń sọ pé mo fẹ́ lọ sùn, pórí ń fọ́ mi, and then àwọn ọmọ ń lọ school láàárọ̀. Mo wá Play kìíní yẹn bẹ́ẹ̀. In fact, the first two or three lines tá a gbọ́ lẹ́nu King White, apá mi jábọ̀ ni. And when I heard that, mo kàn sọ pé, "Mr. Pythagoras, ṣáà lọ sùn sí." Wọ́n ní at this point, ẹ jẹ́ kí everybody stop, ká lọ sùn. Mo jẹ́ ṣe kí ni, mo jẹ́ ra pa live, mo bọ́ sísàlẹ̀ ilé mi, mo jẹ ẹ̀bà. Mi ò, I'm not ẹ̀bà fan. Mo jẹ ẹ̀bà because immediately orí fọ́ mi wá ni pé, what? Kí ni àwọn statement tí mò ń gbọ́ yìí? I don't have problem with you solving issue with people, but òótọ́ ni kẹ́ lọ máa fi solve ọ̀rọ̀ yẹn. Ẹ má máa package, ẹ má parọ́. And when I heard that, mo kọ̀ wípé, what the hell, you are instigating violence lélẹ́yìí now. Why would you even do this? I have no issue with you settling with anybody. Kò sí ẹbẹ̀ lọ́wọ́ wọn tó àfi tó bá fẹ́ purọ́. Kò sígbà tó pè mí pé Statemi, ẹ afẹ́ settle kinní kan, màá ní kó go ahead ni. Níbí báyìí gan máa ń pè mí ní peace setter because mo mọ èèyàn tí mò ń bá deal. Mo mọ̀ pé nǹkan tó máa máa pè mí fún nìyẹn. Nǹkan tí màá jẹ́ ṣe lẹ́yìn tí mi lè bọ́ síta fọwọ́ sọ̀yà ṣe pé bí báyìí pé kó rí báyìí fún mi, tí bá ṣe mi ní ṣe. Then I allowed it. Immediately mo bọ́ sínú bedroom, mo jẹ́ shower, mo reduce the volume platform yìí because moment yẹn I was disappointed and I don't want to react. I went to bed. Mo mú fóònù yìí, mo dín mu iná ẹ̀, mo jẹ́ gbé sí abẹ́ bed, mo jẹ́ sùn lọ. Nígbà tó di àárọ̀ yìí, bí mo ṣe máa jí, in fact òru ni mo ti kọ́kọ́ jí. Lọ́kọ mi ti kọ́kọ́ ń sọ pé WhatsApp o, messages ń wọlé sórí WhatsApp phone mi. I think the phone was vibrating. He checked it and the message, mo kàn wo phone. But máa ro phone yẹn, mo rí pé King White is record page yìí, nǹkan tó ṣe lórí platform yìí, wọ́n send ẹ̀ sí mi. Bí mo jẹ́ ṣe gbọ́ fà mi ò gbọ́ dé half, mo kàn sọ, "Good morning, sir." Mo ní, "Good morning from here, sir." That is to tell him that mo ti jí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀, which I believe that tó bá ti rí, he will message me back. Then I will let him know how I feel about what he has done yesterday, and he can tell me, okay o, bó ṣe ṣẹlẹ̀ lórí platform. Then me, I will come to the platform to address it. But mo fi pé èmi àti wọ́n ní láti sọ̀rọ̀ kí n tó mọ nǹkan tí mo fẹ́ wá sọ lórí platform. Mi ì lè parọ́ fún yín, mo tún wà ní bedroom, ń wẹ̀ fún àwọn ọmọ mi kó máa lọ sí school lọ́wọ́ ni mo tún rí call láàárọ̀ yìí wípé King White ti wà lọ́dọ̀ MFM. Àwọn nǹkan tó jẹ́ ń sọ, mo need láti lọ gbọ́ so that ìtó bá need kí n debunk níbẹ̀, I can do that. That was when I heard tí mo fi lọ sọ́dọ̀ MFM. Ibi tèmi bá ni mo ti sọ yẹn pé ibi tí mo bá òun níbi pé àwọn kó àwọn boys lọ sí kinní kan èsì inquest, ọ̀gá àwọn bá wọn jà lé lórí. Ṣé ọ̀pọ̀ yẹn sọ fún wọn, mo ní we paid for it. That was not like an help. Àwọn ọlọ́pàá, àwọn mopo ọlọ́pàá lálá fẹ́ gbà yín lẹ́ni rọ́ o, àwọn yẹn ò lè tó pé àkàkọ̀ gba mopo méjì ẹ̀ káwọn boys yín ṣe tó kù. Instruction yín ni mo tẹ̀lé and we paid for it. So that should not be like ẹ ṣe ẹ ní sùúrù sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. That should not be like bóyá ẹ ṣe nǹkan kan tó ti bàbàrà anywhere. I feel disappointed about him trying to, then the next thing, ẹ sọ̀rọ̀ pé platform yẹn, ẹ build platform yẹn to máa ṣe kinní kan ni wọ́n ti sọ platform yẹn dìdàkudà. Which platform did you build? And this is the statement you made every time. Kéèyàn kan máa bọ́ síta kó máa ní I build. Ẹjọ́, ṣéyàn kan, gbogbo àwọn tó kù náà tó ń ṣí platform, ṣéyàn kan ló ń build the platform wọn ni? You keep saying this word. Tẹ bá build Temi's platform, tẹ bá ṣí platform titi yín, ó yẹ kí gbogbo àwọn tẹ build yẹn wá sọ́dọ̀ yín náà. Ṣé mo sọ anybody mọ́ bí ni? And I've told him about this statement several times. So I had to come out. My own take is to come and debunk the nonsense he has said this morning. And you saying wọ́n fàdúrà sílẹ̀, tí yẹn ti ń tẹnumọ́ lójoojúmọ́ wípé wọ́n fàdúrà sílẹ̀, wọ́n ṣe nǹkan kan fàdúrà. I did. So that statement, tẹ bá ti ń bọ́ síta, tẹ bá ti fẹ́ wá máa sọ̀rọ̀, ẹ máa try láti wà plain pẹ̀lú nǹkan tẹ bá ń sọ, ẹ fòótọ́ sí i, because ibi tẹ bá ti ń try láti package ara titi yín yẹn, ọmọ èèyàn kan lèmi náà, ìyá èèyàn ni mí, ìyàwó èèyàn ni mí. Ẹ ń put me under the bus, ẹ ń jẹ́ káwọn èèyàn feel pé I'm just useless online here. I'm not. Tẹ bá nítorí ẹ̀yin nìkan lẹ wà on ground, fine, fine, I understand pé ẹ̀yin nìkan lẹ wà on ground. Ẹ kò ní bàjẹ́ ló wà on ground, fine, but ṣá ever fi kò ní bàjẹ́ àtẹ̀yìn sílẹ̀ ni. Ìjọ tó mú kò ní bàjẹ́, ojú oorun bíbá ẹni mo wà tán ti pè mí.
Tó o tẹ́ bá jẹ́ fẹ́ sọ̀rọ̀, ẹ má mú kò ní bàjẹ́ mọ́. Mo mọ̀ pé nǹkan tí kò ní bàjẹ́ tí ò mọ̀ ó pọ̀ ju nǹkan tó mọ̀ lọ. Òun ni nǹkan táwọn ṣe ń bọ́ta láti bí jọ́wọ́, láti bí jẹ tàbí jẹrin tí kò ní bàjẹ́ tí message mi òun mo ti sọ èmi mi dá wọn lóhùn because I was looking for a perfect time to tell him, kò ní bàjẹ́, what is going on. Don't be used. If you have ever said Esther Temi, tí Kàrímọ́ bá ṣe àwọn nǹkan kan, máa pè wọ́n, máa kí n gbà wá ní à bóyá eré kọ́ nìyẹn. Àwọn a lot of things tí mi ì mọ̀ gan tọ́wọ́n àti Wùmí, tẹ́ ẹ̀ bá pè mí sí mi ní dá sí i. Ìyá àgbà, mo máa block yín lé ní o. Bẹ́ẹ̀ jẹ́ ṣe ń pè mí yẹn, inú ń bí mi. Àgbàlagbà lẹ́yìn náà o. Ẹ lè máa sọ fún mi pé ó ti tó every time o. Ẹ lọ síbi tí King White ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tán tí ń jam talk, kẹ́ lọ sọ fún wọn pé ó ti tó o.
Sister Temi, Sister Temi, ẹ má bínú that I had to cut you. I think tẹ bá fẹ́ padà wá sọ̀rọ̀ yìí, you have to bring evidence out because mo gbọ́ nǹkan kan nísìnyí. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé King White fẹ́ gbà ń bí báyìí, wọ́n fẹ́ gbà ń bẹ̀ yẹn. So wọ́n wá lọ sọ níbẹ̀ yẹn wípé wọn ò bá mi dá sí i, wọn ò ṣe kíníkan kíníkan nítorí kán lè gbà níbi ibẹ̀ yẹn. So wọ́n á ní pé àwọn ò gbà níbi báyìí.
Èmi mọ̀ náà, gbà tí Kàrímọ́ ti ń sọ wọn ò ṣe nǹkan kan, lèmi ti sọ pé tó bá gba nǹkan lọ́wọ́ ẹ ni kò sọ pé gba nǹkan lọ́wọ́ ẹ.
So Karimo ń sọ nísìnyí wípé No, Karimo ń sọ kankan nísìnyí.
Èmi o ìtẹ́mi mọ̀ tó gbà lọ́wọ́ tèmi lèmi máa sọ.
Karimo ní pé kẹ́ mú evidence síta. Karimo ní kẹ́ mú evidence ibi tẹ́ ẹ ti fún King White ní owó yẹn pé kẹ́ mú síta. So I think
Ẹ màá mú síta.
Sister Temi.
Màá mú síta.
will bring it out.
Wọ́n dájú fẹ́ gẹ́gẹ́ bí mo máa mú síta ẹ gbàgbé.
Sister Cindy, ẹ jẹ́ kí n respond.
Tí Kàrímọ́ bá ṣe ń sọ wípé òun need the proof tí King White ti sọ fún pé kó lọ́ọ́ máa bèè fún, èmi á máa gbé síta.
Ẹ jẹ́ kí n respond.
Ẹ jẹ́ n forward ẹ̀ síbí, màá gbé sójú gbogbo aráyé.
Mr. Fèyíkẹ́mi, bóyá kẹ́ máa lọ kẹ́ padà wá ná.
No, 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 no.
Àní kẹ́ máa lọ ná.
Sister Temi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́.
Gbé evidence
Ṣẹ̀ṣẹ̀ máa ṣe kínní
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
síta.
Fèyíkẹ́mi, ẹ máa lọ lé náà, ẹ padà wá.
King White ṣẹ̀ṣẹ̀ máa ṣe kínní wọ́n ti máa ń ṣe báwa máa lọ máa bàyí jẹ́ káàkiri pé wọn ò
Sister Temi, please. Ó ní kankan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó sọ yìí.
Mr.
dáwọ́ wọn
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Fèyíkẹ́mi, àní kẹ́ máa lọ lé ìgbowó dàrú lọ́wọ́, ẹ máa lọ lé kẹ́ padà
ṣe kankan kọ́ lè fi máa gbowó káàkiri. Àwọn
Mọ́mí Pressure ti wà ní sùúrù.
wá.
Ó ní Sister Temi sọ nǹkan, fẹ́ sọ nǹkan lé lórí ẹjọ́.
olè Alájẹsẹ́.
Ẹjọ́, ẹjọ́. Sister Temi.
Sá.
Sister Temi.
Sá.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí? Wọ́n ní Báíbù ní ẹni tí ò bá ní tó nǹkan kó má dá sọ̀rọ̀. Ìgbà tẹ́mi kúrò lórí live, kí ló ń jẹ́ kó ẹ̀kọ́? Mo kúrò lórí live, mo lọ pe King White. Mo dẹ̀ béèrè nǹkan kan ní ọwọ́ King White. Mo nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀ lórí platform Tèmi lánàá, ṣé ẹ chat pẹ̀lú Tèmi? Àwọn ẹ pé Tèmi, wọ́n náà wọ́n ṣe pé bẹ́ẹ̀ Tèmi ò respond. Bẹ́ẹ̀ tí kọ́tẹ́yìn sọ́nsìn ni pé ẹni ẹ sọ pé good morning sir. Pé No, ẹ jẹ́ kí n ẹ jẹ́ ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n land.
Àárọ̀ yìí ní time ti tèmi nígbà tèmi jí sọ pé time difference pọ̀.
Ó yé mi, ó yé mi. Ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ ní last week. Ìgbà tẹ́mi gbọ́ ọ̀rọ̀ yẹn, èmi pe ààrẹ Gani Adams, mo send message sí wọn, mo pè wọ́n pé tó bá nídìí evidence o, mo láwọn tí mo lè pè fún wọn o, pé King White o kò support irọ́ o, ó rẹ́ni tó fẹ́ shit ní King White support o, kì í ṣe pé because torí gbogbo wọn.
Èyí Kẹ́mi, Eléyìí ò kan àwa, yìí tẹ̀ ń sọ yìí ò kan àwa.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mò ń bọ̀rọ̀ bọ̀, ẹ má bínú, ẹ ti bínú jù. Ṣe rí ṣe rí mo wá Mo á jẹ́ kí wọ́n mọ̀ pé ìjà tó ń jà fún, ìjà táàrẹ náà lè jà fún tó bá wà ní ìkàwọ́ ẹ̀ ni ìjà shitting ni, pé tó bá ti mú ọmọ tí gbogbo wọn accuse yìí la tó máa la tó ní gbogbo wa tó máa dẹnu rẹ̀ tí wọ́n tó bá ti mú o, èmi o àtàwọn yòókù àmà ìdúró àṣà sọ yẹn síbẹ̀.
Ẹ jẹ́ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jẹ́ kí Mr. Fèyíkẹ́mi sọ̀rọ̀.
Ṣé wàá rí nǹkan tí ẹ wá ń sọ yìí ń sìn? Mo believe kan bóyá kọ́kọ́ béèrè lọ King White yẹn ni ẹ pé ìjọ reach out sí Sister Temi, ó lóun reach out sí yín, ó dà pé ẹ̀wà aráyè bára yín sọ̀rọ̀ ni, because èmi ò believe pé tó bá reach out tó yẹ kán tún wá wá síbì kankan wá sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀ lánàá, ìyẹn ti lọ. And àwọn tó ń béèrè evidence lọ́wọ́ yín, mi ò lágbára láì sọ pé kíní o, ẹ má dá mọ́mí Cindy lọ, ẹ má show anybody the evidence. Ẹ jẹ́ kí maturity àti civil, ẹ jẹ́ kó read. Ẹni tó bá believe pé nǹkan tẹ́ sọ pé wọ́n ń gbowó security, owó security ò mean àbí wọ́n ń gbowó kinní kan, ẹ jẹ́ kó má believe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má show, because àwọn ọmọ bíi tó máa ti pàdé lọ́la. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ẹ lè bínú, mi ò sọ pé kẹ́ má bínú bí ṣe wá bíbá.
Ẹ bọ̀ sister Mr. Fèyíkẹ́mi, you having my own name pé wọ́n pè mí ló lè ṣẹ́yẹ pé ó proper kémi máa manage ẹ lọ.
Ẹ má show evidence kankan.
Ṣé mi ò ṣèyàwó léèyàn?
MFM. Ìgbà tí mo wà lórí òkè MFM, lady kan sọ pé mo pẹ̀lú àwọn tó bú
Àbí mi ò ní family ti tèmi tó máa máa gbọ́? Àbí mi ò ní àwọn èèyàn tó mọ̀ mí ládùúgbò tó máa sọ pé yes o, ọ̀nà kówó jẹ lórí TikTok ni?
Advice yóò ṣe tẹ̀lé, ẹgbẹ́ jáde.
Sister Temi, lẹ́ni lẹ́mẹ̀fẹ̀m, lẹ́ni lẹ́mẹ̀fẹ̀m, ọmọbìnrin kan sọ pé èmi ń sọ̀rọ̀ lé platform yìí lánàá, mo dẹ̀ message, mo ń bú King White, mi ò tí ì rírú ẹ̀ rí Tí mi ò dẹ̀ dé bíbá ẹ̀ lánàá.
Ẹgbẹ́ jáde yóò lè bá yín lórúkọ jẹ́ kó sọ pé kẹ́yìn má gbé jáde. Anything ẹgbẹ́ jáde.
Ó ní olórúkọ mi ń yọ tí mò ń sọ̀rọ̀ fatafata. Mo kàn wò pé irú àwọn ẹ̀dá wo lélẹ̀? Anybody lè purọ́ mọ́yàn, anybody lè sọ nǹkan kan. Maturity ẹ jẹ́ ẹ má gbé receipt jáde. Mi ò ní kẹ́ má bínú bẹ̀tẹ̀, má gbé receipt ẹnì kankan jáde pé mo fẹ́ ní báyìí ní nǹkan, mo fẹ́ ní báyìí. Ọlọ́run ló máa pay gbogbo wa. Nǹkan tá a dẹ̀ ń ṣe yìí, Ọlọ́run máa pay wa. Kò dẹ̀ ní pẹ́, kò ní jìnnà tọ́lọ́run máa fi pay wa. Ẹ jọ, tí n bá lè gbé anything lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n gbélé lọ́wọ́ yín.
Ẹ má bínú sá, ẹ lè rélé gbàsà, ẹ wá lọ́jọ́ mi. Ẹ má dáhùn sí.
Ókè ń sìn tẹ́ bá gbé evidence jáde.
Ọ̀rọ̀ owó là ń sọ yìí, ẹ gbé jáde.
Ẹni yìí ti sọ fún ara ẹ̀ pé
Mr. Feyikemi, Mr.
Mọ́mì, mọ́mì, ẹ jọ̀ọ́.
Feyikemi, Mr. Feyikemi, ẹ hold on, ẹni kó má dà mí lóhùn.
Sister Temi, ẹ má gbé receipt ẹnì kankan jáde.
Mr.
Nǹkan tẹ́ ti ṣe nǹkan tẹ́ ti ṣe ó máa mú yín síwájú ni.
President, ẹ hold on náà. President, ẹ hold on, ẹ jọ̀ọ́. Mr. Feyikemi, ẹ jẹ́ sọ̀kan fún yín.
Ẹ má gbé anything jáde.
Mr.
Ẹ jọ̀ọ́.
Feyikemi, ẹ gbọ́ mi sẹ́. Ẹni kan má gbé jáde, òkè wọn ò ní gbé jáde. Bọ́ ṣe lè sọ fún King White pé King White bọ́ta kọ́ wá ṣàlàyé pé ah, wọ́n fún mi lówó nígbà báyìí o, ìgbà báyìí náà wọ́n fún mi lówó o, ìgbà báyìí mo gba owó o, so that kó lè clear. Ṣe lè ṣe yẹn?
Ok, mo lè ṣe. Ṣé King White jáde pé òun ò gbowó ni?
Nǹkan tó ń sọ nìyẹn náà.
Wọn ò lè jáde pé àwọn ò gbowó security tó ń
Ẹni kọ́ bọ́ta, àní ẹni kọ́ bọ́ta kọ́ wá sọ pé mo gba owó nígbà báyìí, mo gbowó nígbà báyìí, then I need láti show anything mọ́.
Ẹ má ẹ fi evidence lẹ̀, ẹ fi gbogbo yẹn lẹ̀.
Ẹ rí bí sọ, ẹ sọ̀rọ̀ sí yẹn.
Mature people ní gbogbo wa, a lè máa continue báyìí. Bẹ́ẹ̀ ṣe máa ń kọrin, tẹ máa ń jó, tẹ máa ń gbélére wa, ó ti pay wa. Ẹ jẹ́ ká máa cash kúrò. Justice ti ẹ jọ.
Maturity ti pẹ́, ọ̀rọ̀ yìí ti ń lọ ti pẹ́ sà.
Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ.
Maturity wọ́n kì wá mọ́lẹ̀ ni kéèyàn máa lérò pé kùsì lórí òun ní òun ní wèrè lórí.
No, ẹ gbàgbé ẹ. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, president, ẹ jọ, ẹ jọ.
Adákẹ́ kò mí ní pé bóyá àmọ́ àmọ̀ràn sọ àbí
Ẹ jọ, Mr Pythagoras ti dé, ẹ jọ, kó bá wa bẹ̀. Ẹ má gbé anything, ẹ má ẹ̀ka jà, ẹ má.
Ẹ jọ, ẹ má bínú, Mr. Fẹ́yìkẹ́mi, ṣe ní nǹkan kan nípa evidence ni?
Ẹ play orin.
Ṣe ní nǹkan kan against evidence ni? Kí ló dé tẹ́ ní kó má gbé evidence síta? A ní kẹ́ máa lọ́lé, kẹ́ padà wá, ìgbówó ń gbóná lọ́wọ́ ẹ̀ kájọ kájọ.
Ṣẹ́ láwa Yorùbá ń gbà mí, ṣẹ́ láwa Yorùbá ń gbà mí.
Ó yẹ jẹ́ kí n sọ
Èèyàn mélòó lẹ fẹ́ sọ pé kò nílé wa?
Tí èèyàn bá ń ṣe kó máa ní kẹ́lò kí ẹnì kejì kó má ṣe titi ẹ̀.
Tá bá ń jà.
Mr.
Kó má ṣe titi ẹ̀,
Fẹ́yìkẹ́mi, ẹ máa lọ́lé. Ṣe rí láòdù eléyìí tá a ṣáná sí, a máa fà á tán. Láòdù eléyìí tó wà lọ́wọ́ wa, a máa fà á tán.
Mi ò sọ
Àní tá a ṣáná sí eléyìí tá a ṣáná sí, a
wa láti
Ẹ gbọ́rọ̀ mi.
máa fà á tán.
Mi ò ní kẹ́ má bínú wípé à ń sọ pé mo fún ẹni báyìí ní nǹkan nígbà báyìí yẹn, jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀.
A máa gbé síta.
At least Ó sọ fún àwọn ó sọ fún
á fún wọn, wọ́n gbà.
Ọ̀rọ̀ ló mú
àwọn Muslim, ó sọ fún àwọn Christian náà, nǹkan tọ́wọ́ tún ẹ bá ṣe má ẹ̀kọ́ wò sí ẹ mọ̀.
Tẹ́mi ò ní sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ tó sọ ní ẹ̀lẹ́ expect tó bá sọ̀rọ̀ kẹwàá sọ kẹwàá máa di àwa mú bíbí bá tó bá sọ̀rọ̀ láéláé.
President, ẹ jẹ́ ẹ ní sùúrù, president, ẹ jẹ́ kí Mr. Pythagoras, ẹ ní sùúrù, president, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ẹ káàárọ̀ o, àbẹ́kàsán àti ẹ káalẹ́. Ẹ rọra, a kú gbogbo bó ṣe ń lọ. Tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, tí ìlù bá ń dún, tó bá ń dún báyìí, wọ́n fẹ́ ya náà ni eventually. But what I will preach is that whatever we are doing, let us still put some civility into it, because there are some things that they need to be said. There are some things, there are some actions that we need to do. But then while doing it, we'll still put some civility to it and we'll still be tactical about it. And one of those way is posting of that receipt. Sister Temi, ẹ má bínú for now. Ẹ má tí bóyá kẹ má tí post anything. King White himself has not come out to deny it. Tí King White bá jáde lọ́sàn-án àbí lálẹ́ àbí anytime láti wá deny pé bóyá nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, then you will be justified to post it then, to put it out there. Now, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ online, most of the time it's better to solve it online. Èyí tá a bá lọ parí offline yẹn, a máa gé kù síbì kan nítorí it will still come out again. It will still come out again. So if King White has not come online now to deny pé nǹkan báyìí ṣẹlẹ̀ or to Or to put it back to you that no, it didn't happen. Show me that it happened. So let's still just hold on to whatever evidence we might have to prove that for now. Until bá ó lè rán àwọn èèyàn láti sọ, òun fúnra ẹ̀ ò tí ì sọ. Yes, and then moving on that, I am not preaching peace this morning. For a while now, I've not been preaching that. Whatever King White did yesterday, there has been a lot tí and I like it bí mi ò Sister Temi ṣe bó ṣe catch scope yẹn bẹ̀ yẹn with Karimo coming out and trying to stage a show. It's just another diversionary tactics. In as much as I don't like to be this way, especially on this issue tó jẹ́ pé àwa ara wa ni, or kí n sọ pé àwa ta rò bóyá àwa ara wa ni wá. But then I will not be that person tó máa just sit on their hand ní pé we just have to make peace. Yes, it's good to be peaceful and make peace. But then there are times for everything. Àkókò peace máa ń wà, àkókò war máa ń wà. And when we don't know the timing, ibi tí issue ti máa ń ṣẹlẹ̀ nìyẹn. In fact, this should have happened a while back, a long time ago. But because so, ẹ má jẹ́ àṣẹ, let peace reign, let this reign. It is normal that there will be conflict níbi téèyàn méjì mẹ́ta bá ti wà. Whether it's born out of malice, born out of bóyá àti ẹ̀mọ́mọ́, unknowingly, there will be conflict. And that's why you also have another word called conflict resolution. And conflict resolution, don't mistake it for making peace. No. In conflict resolution, sometimes you have to vent. Sometimes ẹ ní láti pariwo mọ́ra yín láti jà. It is still part of conflict resolution. And not all conflict resolution will lead to peace. Not all conflict resolution ló máa lead sí pé ó yá, má bínú, mo bínú mọ́. No, some will just be ẹ mo ti sọ, mo ti sọ tiwọ náà ti sọ tiẹ̀, kó ní kálukú máa lọ tiẹ̀. Some will be like that. Maybe we don't want it that way, but àwọn míì máa rí bẹ́ẹ̀ yẹn. I'm saying all these things so that kẹ́ máa note tiẹ̀ sílẹ̀ ni o, so that when I get to where I'm getting, you will know why I'm saying all this. We can prove with different evidences and different conversations that King White is in league with some people. For what purpose or to what end, I might not be able to say 100%. So I will give him the benefit of doubt that it might be for some good reasons, which is fine. And I'm here saying this this morning again. Let me go back a little bit. Not because this cannot be resolved privately, but if it has come online and if it has in any way tried to put anybody under the bus, those set of people, they also have the right to respond online and drag themselves out under the bus. That's why sometimes tá a bá lọ sẹ́yìn lọ sọ, ẹ jẹ́ àgbàgbé ẹ̀, mo ti bí lè sọ lẹ́yìn, mo ti bá tọ̀hún sọ lẹ́yìn. Tó bá ti jáde online, ẹ jẹ́ kó sọ online dẹ̀ wíkẹ́ á wá lè kóra padà sínú ilé. A lè bẹ́ra wa lórí. Ó lè dàárọ̀ la kí King White wà lórí platform yìí, kí everybody jọ rẹ́rìn ká dẹ̀ fọ̀rọ̀ èmi yìí ṣeré ń pé à Ọlọ́run yọ yín lánàá yẹn o. It could be like that, but presently now there are some things that needs to be said. So as I was saying, there is enough link, enough evidence, enough conversations to show that King White is in league with some people. And one of those people is Karimo. And that's why I said, oh, I'm glad Sister Temi, she called the drift there with Karimo staging show and coming out. Karimo is out there on behalf of King White. If King White will not rein in his dog, Karimo, tí ó bá lè mú ajá Karimo wọlé, Then nobody has any justification or grounds for holding anybody here, whether for coming against King White or coming against Karimo herself. I'm sure King White is here somewhere listening to this. When this thing happened yesterday evening, I was boiling because maybe you should hear it now. I have never been a fan of him. I don't like the way he operates because somehow I get to know some things in the background. And I know some of the implication some of these things might pose. In the past, there has been some things to try láti ṣe that because the way he has operated, yes, maybe for good reasons, I'll keep saying that. I won't say, oh, maybe he just wants to be wicked or evil. Maybe for some good reasons. He has done some things in the past that has jeopardized whatever actions, whatever process other people here have tried to put in to secure this cause, to secure Momi. Yes, maybe he has his own reason for doing them. At least on life àti rí wọn pẹ̀lú kí ló ti ń porúkọ stupid guy yẹn, Ayat. Maybe for some good reasons. Which I try to find out lẹ́yìn pé, oh, do you know I called Sister Temi pé, ah, ẹ̀yin ò rí fídíò tí ó wà online yìí ni ó mà ga ẹ̀ sọ pé ti parí ìjà o, a sọ pé ìgbà la máa invite Ayat sórí platform kó wá fún wa ní speech náà ká lè ṣalátẹ́wọ́. Lọ́lá àwọn ò mọ̀ nípa ẹ̀ náà, it's not possible that you don't know about this. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tí mo dẹ̀ ti rí. Other things láti mọ̀ pé okay, this man, yes, at the end of the day, he will say he's working towards some things, he's trying to be strategic. Strategic might have a whole lot of meaning to different people. But then, even when you want to go behind enemy lines, even in war, that you say, okay, we need to get some things from our enemy, we need to infiltrate them. You will still have what you call a case officer. You will still have somebody that will be like your anchor, so that when you go too deep, they'll be able to draw you out. You should still have somebody like that. That is missing in this case. King White kọ́ ló ní justice. He needs to know that. And I'm saying this here because it's something I could say to him privately. But if he has intentionally decided not to reach out to anybody, then he knows what he's doing. He has my number. In fact, he has asked for my number again this morning. Ó dẹ̀ ní lọ́wọ́ tẹ́lẹ̀ already. So, of course, he has made up his mind to go this way. I asked Sister Temi yesterday night ní pé, ah, èwo ni King White tún lọ dánwò yìí? And she was like saying, ah, ó yà àwọn náà lẹ́nu pé kí ni kó wá ṣẹlẹ̀ báyìí. Nothing will happen for now. Just let everybody sleep on it. I want to believe he will drop you a message. In fact, I was telling her that maybe you should go and check your inbox. He must have dropped a message why he did what he did. And some of you might be wondering, oh, it's justified that why are we condemning him for doing whatever he did? No, it's good to make peace. So if I make peace for African TV, it is fine. But to what purpose? Because when you see all these shades of black and gray and all that, and you start connecting these things, sometimes you just get to ask that question. What is this all about? Yes, I said it here yesterday, King White, that an application for fundamental human rights has been filed on your behalf. No policeman can touch you based on African TV's petition. They'll probably have to get to the court first to vacate that order before they can harass you anyway. Yes, I said it here yesterday. And you said, do fundamental kini can help.
If you are ignorant about the purpose of it, you should have asked. So I was now wondering that if you know this and you have this thing and you are aware of this, what purpose are you trying to have this what's the word here? Have this arranged conversation with African TV, knowing fully well that there's a platform that supports you, where the host supports you. Notwithstanding pé gbogbo problem tó rọ̀ bóyá you are into it, which I don't see it as a problem. You enter this problem because of your stand to support Adura, which is admirable too. So don't pass it off like, oh, torí Wùnmí ni mo ṣe ń ṣe kínní, àbí nítorí àwọn kan lórí platform ẹ̀ ló ń ṣe kínní. Don't try to ẹ má jẹ́ ká muddle ẹ̀ up, ẹ jẹ́ ká ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ̀bà. Let us separate them. So you got into this, it's not even a problem. I won't describe it as a problem. You got into this situation. And Temi was there for you. The platform was there for you. You had the full legal team of Omowunmi at your disposal. And you're out of the situation. You want to have a conversation around making peace with this person. You don't think it is right, or you don't think it is. I'm not getting these words this morning. You don't think it is something a reasonable person would do. Okay, àwọn tá ti jọ ja ìjà ilé lélẹ̀, let me carry them along. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan fẹ́ arrange for peace, which is fine. Let me just tell them that I'm going there to have this conversation, because you cannot tell me àmúkọ̀jí láàrin òru láàárọ̀ kùtùkùtù ni mo bẹ̀rẹ̀ sí ní rìn lórí TikTok ni mo sọ pé jẹ́ ń lọ sọ̀rọ̀ ń bì yìí, which is unusual. So it was an arranged meeting. So if and you've had several ones to come out tó jẹ́ pé it was exposed later on online bí náà ni online bí láti rí fídíò King White àti Ayat, meaning they have arranged some form of conversation behind, which was unknown to, let me put it that way, Wumi's team here, which was unknown to Wumi herself. Yes, maybe it's for support of Adura. It was online bí láti gbọ́n pé you had a conversation with Aries, which we have not even gone deep into it, what all those conversation was actually all about. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin conversation yẹn, ká filẹ̀ lórí bẹ́ẹ̀ for now. Online bí láti gbọ́. So tell me, if you are now having this several arranged conversation, this meeting online bí náà láti mọ̀ pé you are having arranged meeting with Karimo, giving her information to come online here to look like she's the champion, to fight, maybe to fight Baba Mohbad's team and all that. You're giving out all this privileged information to her. Whether directly or indirectly, we know you are doing it. And now you're there wò pé yes, maybe it's working an angle. It's trying to bring about some kind of lasting solution, lasting peace to this. We gave you enough rope and you didn't come out with anything tangible out of this. Instead, anytime tí Karimo bá rí ẹni little eṣinṣin tó kọjá lẹ́gbẹ̀ẹ́, the next thing ni kó jẹ́ kó ṣépè fún Ọmọ́wùnmí, kó ṣépè fún Liam, and you come out here boldly saying you are in support of Ọmọ́wùnmí and Liam. You don't insult her intelligence. Ẹ lọ sọ yẹn fáwọn ẹlòmíì. I would not say maybe you have come here for your own personal gain, but at least what we can see is that you have come out here for the support of Adura, which is fine. I don't have anything against it. We have also supported Adura here. I will continue to support him. We have supported Mama Mohbad. We will continue to support her. Let's just know Téèyàn bá ń rù kó mọ̀ nǹkan tó fara ṣe. So we can establish it clearly that Karimo is working for you. I don't know what the relationship now is. Maybe you are the one working for her or she's the one working for you. But I know there's some form of symbiotic relationship láàárín ẹ̀yin méjèèjì. I know there is one because gbà fún múrí nílé òní gbà fún gbàdá lóko. Something is definitely going on láàárín yẹn. And people cannot just sit back and say, "Ah, King White ni." You are not the leader of justice for Mohbad. That you need to know first. Maybe if you understand that, you will know that you need to carry people. If you claim you're fighting the cause with people, you have to carry them along when you're doing things that to a right thinking person, they will see that there's something more to this. There's something fishing about this.